Ó ṣẹlẹ̀ ní Kogi o. Ó ti ń ṣẹlẹ̀ ní Kogi lọ́wọ́lọ́wọ́ o. Ẹ̀yin èèyàn, ṣé ẹ gbàgbé pé tóòbò election ń lọ lọ́wọ́lọ́wọ́ nípínlẹ̀ Kogi o? Ẹ wá wo alága kanṣu pẹ̀lú àwọn ọmọ ìsọ̀gbí ẹ̀. Ẹ wá wo ohun tí wọ́n gbà lọ́wọ́ wọn o. Àwọn ìbọn, àwọn fóònù lóríṣiríṣi, ọta ìbọn tó pọ̀ yanturu àti ọ̀pọ̀lọpọ̀ owó, owó rọ̀gùnrọ̀gùn wọ́n kó jọ sínú àpò Ghana Must Go. Bó o lọ́wọ́ àwọn ológun ṣe tẹ̀ wọ́n, bó o lọ́wọ́ àwọn ológun ṣe tẹ̀ wọ́n, bó o lọ ká ṣe fó, bó o ní wọ́n ṣe ń bẹ̀bẹ̀, gbogbo ẹ̀ ní ń bẹ ń bí tí wọ́n fi hàn ẹ̀yin èèyàn wa o. Ẹ̀yin èèyàn, ìròyìn èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ ó mọ̀ lámọ̀ ti gbọ́ wípé àwọn ikọ̀ ológun kan o, pé wọ́n ti gbá àwọn olóṣèlú kan mú, èyí tó jọ wípé alága kanṣu gangan òun ló jẹ́ abẹnugan wọn o, àtàlága kanṣu àti gbogbo àwọn ọ̀sọ̀gbé ẹ̀ òun ni a rí tí wọ́n dá jókòó síbi tí àwọn ológun tí wọ́n dúró sí, tí wọ́n ti ń check àwọn mọ́tò tó ń lọ o. Wọ́n dá wọn jókòó lẹ́ẹ̀lẹ́ ní pé ẹ jókòó, ẹ wò owó lẹ rí rọ̀gọ̀rọ̀gùn yẹn o, tí wọ́n pàtẹ síwájú wọn o. Wọ́n ń bẹ̀bẹ̀, wọ́n ń bi àwọn ológun pé ẹ jọ̀ọ́, ẹ pa wá lè, ẹ mọ́ pa wá òde. Wọ́n ń kà bòròbòrò. Ṣé ẹ rí ní tó ṣẹlẹ̀ rèé o? Wọ́n ní owó tí ń bẹ nínú Ghana Must Go tẹ́ ń wò yìí, ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù náírà ni o. Wọ́n ní ń bẹ lára àwọn owó táwọn ti ṣètò láti pín fún àwọn aráàlú lónìí kí wọ́n lè dìbò fẹ́ gbé àwọn. Wọ́n bá ń tọrọ ìdáríjì lọ́wọ́ àwọn ológun pé ẹ jọ̀ọ́, ẹ pa wá lé, ẹ mọ́ pa wá òde. Làwọn ológun náà bá yarí pé kò sí ní tó jọ àwọn ìbọn la bá lọ́wọ́ yín yìí, àwọn tá a bọ́n rèé, owó rọ̀gùnrọ̀gùn rèé, látàrí kíni? Àwọn ológun náà bá fárígá o. Kódà tẹ́ ẹ bá wò ó, àwọn náà ń bẹ̀bẹ̀ yìí, àwọn lẹ̀ ń wò yẹn tí wọ́n jókòó, wọ́n dá wọn jókòó lẹ̀ẹ́lẹ̀ ni o. Ìpínlẹ̀ Kogi ń gbóná lọ́wọ́lọ́wọ́. Kódà àwọn bùdó òdìbò kan ń bẹ lọ́wọ́ tá a ti rí tí ìbọn ń dún tàkòtàkò lórí ipá jẹ gómìnà yìí náà. Ṣé torí aráàlú náà ni? Ẹ̀yin ẹ wò wọ́n, owó rọ̀gùnrọ̀gùn tí wọn ò faraàlú, tèmi ń paráàlú, òun náà fẹ́ lọ́ máa pín fún wọn yẹn, 5,000. Ẹgbẹ́ òṣèlú wo wá ni? Ẹ wò ó lágbàá pọ̀. Ẹ wò ó, nǹkan ń ṣẹlẹ̀ ń Kogi. Alága kanṣu ń bẹ̀bẹ̀ pé ẹ̀yin ológun, ẹ pa wá lé, ẹ mọ́ pa wá òde. Wọn láwọn fẹ́ lọ pín owó yẹn ni ẹ káwọn ó lè wọlé. Ẹ bẹ́ẹ̀ rí wọn baálé ilé onílé ọlọ́nà torí pé wọ́n fẹ́ fagídí wọlé nípínlẹ̀. Ọlọ́run ló mọjọ́ táwọn èèyàn wa tí wọ́n tó gbọ́n. Àṣírí wọn ti tú. Ẹ̀yin èèyàn, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ìpínlẹ̀ Kogi òun lélẹ́yìí ti ṣẹlẹ̀ o. Báwọn tuntun míì bá tún ṣe tẹ̀ wá lọ́wọ́, á tún gbìyànjú ká tún mọ̀ mú wá fẹ́yìn èèyàn wa. Bẹ́ẹ̀ bá ti follow page wa, ẹ má gbàgbé, ó yá, ẹ follow wa, ẹ o, ẹ share fídíò yìí, àmọ́ tó tó wá fún yín. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, á tún pàdé láìpẹ́.